Iyì episode 10 rèé. Bí bàbá Adéwálé, bàbá Adédìméjì ṣe ń lọ náà ní ṣàwọ̀tún ní wòsì, ní sọ nínú ọkàn rẹ̀ wípé ayọ̀ ọkàn tí mo ní pẹ̀lú gbogbo wàhálà tíyàwó mi ń fún mi, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Á tún wojú ọmọ rẹ̀ tó gbé lọ́wọ́, á tún rẹ́rìn músẹ́, á wọ̀tún, á wo wájú, bẹ́ẹ̀ ní ń lọ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Nígbà tí bàbá Adédìméjì tí ń ṣe Mr Oseni dé ṣọ́ọ̀bù rẹ̀, ọmọọṣẹ́ rẹ̀ kan ló ti dé, ó ti ṣí ṣọ́ọ̀bù. Mr Oseni gbé ọmọ rẹ̀ fún wípé, wo, mo fẹ́ sáré lọ bá àwọn tá a ti sanwó ọjà fún. Ó ní àwọn onítírélà kan tí wọ́n béèrè àwọn ẹ̀yà ọkọ̀ kan tí kò sì sí, ṣùgbọ́n mo sọ fún wọn wípé títí aago 2 ọ̀sán òní ọjà náà yóò ti dé. Adéwálé wojú bàbá rẹ̀ bíi kó ní má gbé mi kalẹ̀, má lọ. Ọmọọṣẹ́ rẹ̀ yìí sì jẹ́ ìkan lára àwọn ọmọọṣẹ́ tó nífẹ̀ẹ́ sí púpọ̀. Ó tẹra mọ́ṣẹ́, ó lóòótọ́, ó sì jáfáfá. Mr Oseni sáré lọ kíákíá. Nígbà tó dé ọ̀hún, kò tí ì lò ju wákàtí 2 ní ibi tó ti lọ bá àwọn tó fẹ́ gbé ọjà rẹ̀ wá. Ní ọmọọṣẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀kẹ́ pé Mr Oseni wípé, "Hello, hello sir, hello sir, Adétutù wà ń bí o." Ó ní ẹni kí òun gbé ọmọ wá. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí náà ni Mr Oseni ń dáhùn wípé, "Hello, hello, hello, mò ń gbọ́ ẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ ẹ, bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ ẹ." Ọlọ́run ló mọ ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn. Fóònù náà kú. Mr Oseni tún pe nọ́mbà Ọ̀kẹ́ padà. Ọ̀kẹ́ tún gbé e, ó tún sọ̀rọ̀, ó tún ń gbọ́ tọ́gà rẹ̀ sọ wípé, "Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ ẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni." Ẹlẹ́ẹ̀kẹta, Mr Oseni tún pe nọ́mbà Ọ̀kẹ́ padà, ṣùgbọ́n nọ́mbà rẹ̀ ò lọ mọ́. Kò wá wá sí i lọ́kàn wípé kó pe nọ́mbà àwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì tó kù, tí kan nínú wọn ń jẹ́ Káyọ̀dé, tí kan sì ń jẹ́ Oríyọmí. Ṣùgbọ́n nígbà tó wá tó bíi wákàtí 5 tí Mr Oseni ti ṣe gbogbo ohun tó lọ ṣe níbi tó lọ tán, ó dé ṣọ́ọ̀bù, ó ti rẹ̀ ẹ́. Bó ṣe ń wọlé náà ló na ọwọ́ sí Oríyọmí pé, "Gbà, bá mi ra àmàlà wá, ṣebí ó níbi tí wọ́n ti máa ń ba oúnjẹ, kó o sì ra omi tútù sí i." Kò ṣẹ̀ṣẹ̀ ń gbé ọmọ rẹ̀ Adéwálé sílẹ̀ fún àwọn ọmọọṣẹ́ rẹ̀. Gbogbo wọn lọ́wọ́ bó ṣe máa ń tọ́jú ọmọ náà. Wọ́n mọ àsìkò tí yóò jẹun, wọ́n mọ àsìkò tí wọ́n máa ṣanra fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí Mr Oseni ṣe ń padà sí ṣọ́ọ̀bù rẹ̀, kò kàn hàn sí i lórí wípé kó tiẹ̀ béèrè pé ọmọ dà. Ẹ mọ̀ wípé ńgbà míì tó bá dé bẹ́ẹ̀ yẹn, tó bá gbọ́mọ rẹ̀ sílẹ̀, ó lè máa ṣeré níbi ẹ̀yìn. Ìkan nínú wọn sì máa ń wà pẹ̀lú rẹ̀. Lẹ́yìn tó jẹun tán, ó kọjú sí Káyọ̀dé, ó ní, "Adéwálé dà?" Káyọ̀dé wo ojú Oríyọmí, Oríyọmí wo ojú ìkẹta wọn tí ń ṣe Ọ̀kẹ́. Ọ̀kẹ́ dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé, "Ọ̀gá, ẹ̀yin lẹ ní kí n gbé fún Adétutù." Ah, ah, Adétutù, ẹ̀yin lẹ ní kí n gbé fún Adétutù. Báyìí ni ọ̀gá tí ń ṣe Mr Oseni ṣe ń ṣe ọwọ́ àti ojú rẹ̀. Ó kọjú sí Káyọ̀dé, ó ní, "Ṣé kìí ṣe pé ọmọ yìí ti ń mu kólòs?" Ó nawọ́ sí Ọ̀kẹ́. Ọ̀kẹ́ sì jẹ́ ìkan lára àwọn ọmọọṣẹ́ tó jẹ́ pé Mr Oseni ò fi ṣeré rárá. Eléyìí wá jẹ́ kó máa yà lẹ́nu wípé mi ò mọ̀ ẹ́ lọ́mọ burúkú tó rọ́rọ̀ tó ń sọ lẹ́nu yóò jọra wọn. Ó ní ó jọ pé òun ṣeré. Mr Oseni kọjú sí Káyọ̀dé, ó ní, "Ọmọdà?" Káyọ̀dé náà ní, "Nọ́mbà Ọ̀kẹ́ la fi pè yín, a sì bí yín wípé Adétutù wá o, ó ní ẹ ní kí òun gbé ọmọ wá." Ah! Mr Oseni fò dìde, ó sáré síwájú ṣọ́ọ̀bù, ó kó àwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́ẹ̀ẹ́ta tí ń bẹ nínú ṣọ́ọ̀bù jáde. Ó ní, "Kí lẹ sọ? Kí lẹ sọ?" Àsìkò tó ń ní "Kí lẹ sọ? Kí lẹ sọ" yìí, àwọn kọ̀ọ̀kan ti ń wò wípé ó jọ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí arákùnrin, gẹ́gẹ́ bí ẹni tó ní àwàdà, tó ní ọ̀yàyà, tó sì dá sí gbogbo àwọn tí wọ́n ìjọ ń ta ọjà kan náà. Wọ́n dìde sí i ní kọ̀ọ̀kan. "Ṣé kò sí, bàbá Adéwálé, bàbá Adédìméjì, ṣé kò sí o?" Eléyìí ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní, "Ẹ dákun, wọ́n ní ẹnìkan wá gbé ọmọ mi tí ń ṣe Adéwálé." Lọ́ba ní, "Àà, ta lẹni náà?" Wọ́n ní Adétutù. Ìkan nínú àwọn tó wà níta wá ń sọ wípé, "Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yìí jẹ́ pé kò jọra wọn. Ta ni Adétutù gọ́gọ́gọ́gọ́? Torí bẹ́ẹ̀ ṣe ń dárúkọ Adétutù yìí, ó jọ wípé ẹni mímọ̀ ni." Mr Oseni ní, "Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rántí àsìkò kan tí mo sì ń lo ṣọ́ọ̀bù tí ń bẹ lókè ń bẹ̀ wọ́n, ọmọ kan tí ń bá mi tajà, eléyìí tí ń ṣe Ọ̀kẹ́ ìmọ̀ dáadáa, eléyìí tí ń ṣe Káyọ̀dé iná mọ̀ dáadáa, Oríyọmí nìkan ni ò mọ̀ tó. Òun ni ọmọ kejì tí mo gbà tí ń bá mi tajà. Lásìkò kan, Ó sọ fún mi wípé ẹ̀gbọ́n òun ti ń bẹ l'Àbújá, ní kí òun wá. Ó sì lọ. Gbogbo bí a ṣe ń sọ̀rọ̀ yìí náà ní ara Mr. Oseni ń gbọ̀n jìjìjìjìjì. Wọ́n ṣàní kó fi ara balẹ̀ kọ́ lè mọ ohun tí wọ́n fẹ́ ṣe, ibi tó fẹ́ rìn sí. Àwọn kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ yìí kálá náà ti fọ́n sọ́tún, fọ́n sósì, àwọn èèyàn lóríṣiríṣi ti lọ báyìí. Mr. Oseni ní ó ní ẹ̀gbọ́n òun kan tí ń bẹ l'Àbújá ní kí òun wá, kí òun wá máa kọ́ iṣẹ́ yìí ní ọ̀hún, nítorí iṣẹ́ tó wù òun láti kọ́ náà nu. Ó sì jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn gidi gan pàápàá. Ọ̀rọ̀ ọmọ yìí pàápàá gbé ìjà sílẹ̀ láàrin mi àti ìyàwó mi láàrin kan tó ń lérò wípé bóyá mo fẹ́ máa fẹ́ ni. Nígbà tó ọmọ ń lọ tán, ìyàwó mi sẹ̀ ń ṣàlàyé fún mi wípé nǹkan kan báyìí. Nígbà tí Mr. Oseni sọ ọ̀rọ̀ rẹ̀ débi nǹkan kan báyìí, ó ní, "Ẹ wá bí, ẹ fi mí sílẹ̀, fi mí sílẹ̀, ẹjọ́ yóò ṣèsìn mọ́, ẹjọ́ yóò ṣèsìn mọ́." Báyìí ló ṣe jára rẹ̀ gbà láàrin gbogbo àwọn tí ń bẹ́ńbẹ́. Ló bá gbé ọ̀kadà, ó di ọgbà ọlọ́pàá. Àwọn kan gbé ọ̀kadà, ó di àwọn aṣọ́de ìlú. Wọ́n lọ sọ fún wọn pé nǹkan báyìí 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 báyìí. Ó mú fóònù rẹ̀, ó pe àwọn tó mọ̀ ní ẹbí Adétutù. Bó ṣe ń pè wọ́n lọ́tún náà ló ń pè wọ́n lọ́sì, bó ṣe ń pè wọ́n lọ́tún náà ló ń pè wọ́n lọ́sì. Ha ha, kí ló ṣẹlẹ̀? Nígbà tí wọ́n pe nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta ní ọgbà ọlọ́pàá, ẹ̀gbọ́n Adétutù gangan ló gbé e. Nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ gbé e, ló bá ní, "Ẹ ló ṣé kò sí?" Ló bá ní, "À, kò sí nǹkan kan o. Adétutù ni wọ́n sọ wípé ó wá gbé ọmọ. Adétutù wá gbé ọmọ láti bo síbo." Bí ẹ̀gbọ́n Adétutù ṣe bú sí gbére, ó sun ẹkún yìí ní orí fóònù títí títí tí. Nínú ẹkún tí ẹ̀gbọ́n Adétutù ń sun yìí ni Mr. Oseni ti pariwo pé, "Ìjọ, kí ló ṣẹlẹ̀? Ń bolẹ̀ wá báyìí?" Arábìnrin náà ní Èkó lòún wà. Gbogbo ọ̀rọ̀ yóò jẹ́ kí ara Mr. Oseni balẹ̀. Ó ní, "Madam, ẹ sọ̀rọ̀, ń bọ́ ládétutù wà?" Arábìnrin náà ní ó pé ọdún kan lónìí o tí Adétutù jáde láyé. Ẹ́ Mr. Oseni pariwo, "Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, yé, nǹkan ti ṣe mí o, nǹkan ti ṣe mí o." Ariwo yìí pọ̀ débi tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí ò yé àwọn ọlọ́pàá pàápàá mọ́. Ká lọ́ lọ fẹ́ mú wọ́n ní, "Madam, níbo lẹ wà báyìí? Níbo ni wọ́n sin ọmọ náà sí?" Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá gbéra pẹ̀lú Mr. Oseni àti àwọn olólùfẹ́ rẹ̀ bíi mélòó kan. Wọ́n gba ọkọ̀ ńlá kan, ọkọ̀ èrò kan, ó di ilé ẹ̀gbọ́n Adétutù. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí wípé ibi tí wọ́n sí sí rèé, kódà orúkọ rẹ̀ ń bẹ ń bẹ̀ àti àwọn ẹ̀rí lóríṣiríṣi tó fi wọ́n wípé Adétutù ti kú. Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì fún àwọn ọlọ́pàá wípé tá la fẹ́ wá mú báyìí. Wọ́n kó àwọn ọmọọṣẹ́ Mr. Oseni mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, Mr. Oseni ti pe ìyàwó rẹ̀ pẹ̀lú omi lójú. Ah, mo ní wọ́n ti jí Adéwálé gbé lọ o. Mo ní. Gbogbo bí Mr. Oseni ṣe ń sunkún lórí fóònù yìí, ńṣe ni mo ní tí ń ṣe Mrs. Oseni dákẹ́ lọ rọ́ọ́. Láàrin kan, Mr. Oseni ní, "Ṣé ò gbọ́ mi ní? Wọ́n ti gbé Adéwálé lọ, wọ́n ti gbé Adéwálé lọ." Mrs. Oseni dáhùn wípé ẹ Adéwálé ló gbé lọ, Adédìméjì ń bẹ ńlé, bó bá délé ó bá ọmọ rẹ̀. Mrs. Oseni ní, "Ṣé wọ́n sọ pé èmi ni mo ní kó wá gbé ni, àbí kí n tèmi? Ọlọ́run á bá yín yanjú ẹ̀ o." Ó sì pa fóònù. Mr. Oseni ò rí nǹkan kan sí eléyìí pàápàá. Ohun tó ṣà ń ṣe ní pé, "Ẹ dákun, ẹ bá mi wọ́ ọmọ mi, ẹ dákun, ẹ bá mi wọ́ ọmọ mi." Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́. Ọjọ́ tí à ń sọ yìí, Mr. Oseni ò tẹni tí ń délé. Wọ́n kó àwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ó di ẹ̀yìn káńtà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lóríṣiríṣi. Ta lẹni tó wá gbé ọmọ? Ta lẹ bá dì í kó wá gbé ọmọ? Bẹ́ẹ̀ ni Mr. Oseni ń sunkún. Nígbà tí ilé ọjọ́ náà ṣú, ilé ìwòsàn ni Mr. Oseni dé sí. Ó wá jẹ́ ilé ìwòsàn tí màmá títí ń bá a sọ̀rọ̀ yìí tó wà. Mrs. Oseni sáré dé ilé ìwòsàn nígbà tí aago 8 kọjá. Ó jọ bíi pé ohun tí ọkọ rẹ̀ ń sọ fún lórí fóònù, bóyá ó lérò pé ó ń ṣeré ni àbí òun kò fún un ní èsì ìbànújẹ́ bẹ́ẹ̀. Ó dé ilé ìwòsàn, ó rí i wípé ọkọ rẹ̀ ń gba omi lọ́wọ́, kódà ó ti sùn lọ fọ̀fọ̀n. Ó béèrè lọ́wọ́ àwọn nọ́ọ̀sì wípé, "Ẹ dákun, ọmọ kan tí ọkọ mi gbé lọ́wọ́ láàárọ̀ yìí daṣọ gbọmọdé ilé ìwòsàn?" Ni wọ́n ń sọ wípé, "Madam, ṣé ẹ gbọ́ pé wọ́n ní wọ́n jí ọmọ yín gbé ni, àbẹ́yìn kọ́ lẹ bí ni?" Ọ̀rọ̀ yìí bá Mrs. Oseni lójijì. Kò fẹ́ ṣe ìṣe pé òun kọ́ lòun bí, kò sì fẹ́ fi wọ́n sí àwọn nọ́ọ̀sì wípé inú òun dùn lẹ́gbẹ̀ẹ́ kan wípé wọn ò rí ọmọ òun. Ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún, "Yéé, Adéwálé o, mi ò mọ̀, mo rò bó ń ṣeré ni." Àwọn náà ti sọ fún Mrs. Oseni pé, "Madam, adàkẹ́, má pariwo, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn patient wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àsìkò tí wọ́n ń sùn rèé, dókítà ò sì ní fẹ́ gbọ́rú ariwo báyìí." Báyìí ni Mrs. Oseni jẹ́ adákẹ́ lọ́wọ́ kan. Ó béèrè lọ́wọ́ àwọn nọ́ọ̀sì pé kó jẹ́ kóun máa lọ́lé, òun á padà lọ gbé àwọn aṣọ wá, kóun wá dúró ti ọkọ òun. Bí Mrs. Oseni ṣe lọ rèé o, kò padà wá sí ilé ìwòsàn. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì tí.
Tí Mr. Oseni lajú ni àwọn nọ́ọ̀sì ń ṣàlàyé pé ìyá ọmọ ti wábí lánàá òun ńṣe ló ń ké tó ń yíra mọ́lẹ̀ o. Ọ̀rọ̀ yìí ya Mr. Oseni lẹ́nu. Kò pẹ́ lẹ́yìn náà ni wọ́n gbé àwọn oúnjẹ tó gbé wá. Mr. Oseni ò tẹ́ ẹni tó lè jẹ oúnjẹ náà, torí nínú ọkàn rẹ̀ ó ń wò wípé kó má jẹ́ mo ní ló ní kí wọ́n lọ jí ọmọ ìgbé, ṣùgbọ́n kò ṣeé sọ síta. Nígbà tó di nǹkan bí aago 12 kọjá, màmá tí ń ṣe màmá agbálẹ̀ yìí wá dé. Dídé tó dé, ó sọ àwọn ọ̀rọ̀ kan fún Mr. Oseni. Kí ló tún sọ fún lásìkò yìí? Ẹ tẹ̀síwájú sí episode 11 ìtàn yìí. Ẹ dákun, bá wa máa love, kẹ́ máa like, kẹ́ máa share. A máa premiere episode 11 náà ní ọ̀la ni. Ẹ ṣe, ẹ kúfẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ yín. Ẹ máa comment o.